Mo kí wa kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo. Mo dẹ̀ kí gbogbo àwa Mùsùlùmí jákèjádò àgbáyé wípé a kú ọdún ìtúnu ààwẹ̀ eléyìí tí gbogbo Mùsùlùmí òdodo káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí à ń ṣe ní òní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bá a ṣe bẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan náà ni a parí ẹ̀ nínú àlàáfíà ara. Ọ̀pọ̀lọpọ̀ ló bá wa bẹ̀rẹ̀ rẹ̀ tọ́lọ́run ò kádàrá pé kí wọ́n bá wa parí ẹ̀. Nínú àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀ tọ́lọ́run ò kádàrá pé kí wọ́n bá wa parí ẹ̀, nínú wọn ni bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ Àtàndá, ọba tó ìbí ọba wa ilẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń bá náà ni wọ́n pọ̀ tó ṣe pé àwọn tá a mọ̀ àtàwọn tí a mọ̀ tí wọn ò bá wa parí rẹ̀ débi wọ́n bá ṣe túnú. Àwọn tí wọ́n ń bẹ nínú orí ìdùbúlẹ̀ àìsàn lọ́nà kan àbí lọ́nà kejì, Ọlọ́run bá wa fún wọn lálàáfíà. Ó sì pọ̀ ní nǹkan tí ń dùn àwa náà àwọlá ọjọ́ òní. Ọlọ́run bá gbogbo tí à ń fẹ́ kò ní dáadáa, Ọlọ́run ṣe fún wa. Ntẹ́mi wa kọ̀ láburú, Ọlọ́run máa ṣe fún wa. Mo kí gbogbo wa, a kú bí a ṣe ń tẹ̀lé wa, bí ojú ọjọ́ ṣe rí, àti àwa tí à ń ní àgbọ́yé tá a ti mọ ìtàn Yorùbá yìí pé a gbé kalẹ̀ fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ni, kì í ṣe fún ẹ̀hàn ẹnìkan àbí fún ẹ̀yà kan àbí fún ìpínlẹ̀ kan, bí kò ṣe fún gbogbo ọmọ Yorùbá pátápátá iná ni a gbé ìtàn Yorùbá kalẹ̀ fún, kó máa jẹ́ ẹ̀kọ́ ńlá fún wa àti ọ̀nà àbáyọ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá rújú láti lè máa gbé àṣà wa ga. Bákan náà, ìtàn Yorùbá ó wà fún ìtàn ní tààràtààrà, ṣùgbọ́n lásìkò a rí pé láti bí ọdún mélòó àbí ọjọ́ mélòó kan ìlọ̀rọ̀ Yorùbá Nation ló ti ń wáyé, léyìí tọ́lọ́run sì kádàrá pé kí èmi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn Olóyè Laji Abbas tó wà lára àwọn tó ń tẹnu mọ́ pé ìyà yìí pọ̀, Yorùbá gbọ́dọ̀ dá dúró, a gbọ́dọ̀ bọ́ ní oko ẹrú. Ṣùgbọ́n tá a bá gbàgbé, a rí i pé ní ọ̀sẹ̀ tó lọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde tí àwọn èèyàn sì ń ta ọfà burúkú síra wọn, lẹ́yìn tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni wọ́n ń tú. Táwa tí a sì jẹ́ olùwòye, táwa gọ̀, táwa ọ̀gbọ́n bí wọn, táwa wòye pé ah, ihun tí wọ́n ń ṣe yìí kìí ṣe wípé kò lè mú ìlọsíwájú kankan bá ilẹ̀ Yorùbá, bí kò ṣe wípé yóò ta àbùkù, pàápàá jùlọ àwọn èèyàn sì ní lẹ́gbẹ̀kẹ̀lé nínú wọn ò ní ní ìgbẹ́kẹ̀lé nínú ìjìjàǹgbara láti kúrò ní oko ẹrú àwọn amúnisìn. Bákan náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn allegation tó fi kanra wọn, a rí pé nítorí owó ni. Lẹ́yìn tí mo sì ń ṣàlàyé pé àwọn tó dá kinní ilẹ̀ gangan tí wọ́n dìde láti ja ìjàgbara kúrò ní oko ẹrú, àwọn gangan ò bọ́ ta láti ẹ̀ tí sọ̀rọ̀, bí kò ṣe pé àwọn tó ṣe pé wọ́n rí wọn tí wọ́n ń ṣe kinní, wọ́n kàn sáré sí ni, wọ́n bá ajá kẹ̀ mọ́ wọn lọ́wọ́ láti máa lò pé ọ̀nà ní ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ kan tí bá ń ṣẹlẹ̀, ẹlòmíì máa ń rí gẹ́gẹ́ bí ọ̀nà oríṣi mélòó mo lè pè ó. A lè pè míì ní bóyá bí ọ̀nà àtijẹ, a lè rí ẹlòmíì lè rí gẹ́gẹ́ bí ọ̀nà kan láti gbajúmọ̀, ẹlòmíì lè rí gẹ́gẹ́ bí ọ̀nà kan láti kó ọrọ̀ jọ. A rí. Ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ń lọ, mo jẹ́ ó yé wa yí pé pàápàá pé à ń tara wa ni àti ìṣiṣẹ́. Ó yẹ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkù, ìyẹn ní grassroots ló yẹ ká ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó ṣe pé àwọn ìyá lọ́jà, onímọ́tò, ọmọléèwé, àgbẹ̀, oníṣòwò, oníṣẹ́ ọwọ́, aráàlú, ọmọdé wa, àgbà wa, lọ́balọ́ba, baálẹ̀, níjòyè ló yẹ ká bẹ̀rẹ̀ iṣẹ́, tó pé gbogbo wa orin kan náà la máa kọ, ìlù kan náà la máa lù, ijó kan náà la máa jó lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ṣùgbọ́n a rí pọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo ọ̀rọ̀ Yorùbá Nation jù, ìlú òyìnbó ni wọ́n wà tí wọ́n sì ń pariwo Yorùbá Nation now, àti fẹ́ẹ̀ délẹ̀ lérí, àti fẹ́ẹ̀ délẹ̀ lérí. Lẹ́yìn tí èmi ti ń pariwo ti pẹ́ pé ẹ mọ́ tàn wá, àti ìfẹ́ délẹ̀ lérí, kódà àti ìgbóòórùn lẹ̀ lérí, àìrí lọ́ọ̀kan débi tá a gbóòórùn rẹ̀. Èyí iná ló fa ètò tí mo ṣe níjẹta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pè mí káàkiri àgbáyé pé Ààrẹ Òpìtàn, àwọn ẹ̀sẹ̀ gbọ́ yín yé ni. Kí n ṣàlàyé fún wa nípa ẹsẹ̀ kùkú àti ọ̀nà àbáyọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo wọn ò mọ nǹkan kan nípa ilẹ̀ Yorùbá. Wọn èé so lóṣèlú, wọn èé sì ṣe tí ń ṣèlú. Bọ́ọ̀ bá jẹ́ olóṣèlú, ó jẹ́ olùṣèlú. Irú àwọn èmi nísèmi èso olóṣèlú, àmọ́ olùṣèlú ni mí pé kí ìlú ọmọ bàjẹ́. Bí ìsìn mọ gbogbo ẹ̀ tí ìlú mi yé mi, Ìbàdàn yé mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹni wọ́n jáde kí wọ́n wá ṣàlàyé nípa ìlú wọn, wọn ò lè ṣàlàyé nípa ìlú wọn débi tí wọ́n ò lè ṣàlàyé nípa ìlú míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ìlànà wo ni wọ́n gbé kalẹ̀? A ti mú àpèjúwe wá. Tọ́rọ̀ bá fẹ́ dàrú ńlẹ̀ Yorùbá, ó ní bá a ṣe ń ṣe é, ó ní bá a ibi tá à ń gbé e kà. Ìdí sì ní tó ṣe pé ìtàn níṣẹ́ tèmi, ìtàn níṣẹ́ tèmi. Ààrẹ Òpìtàn lórúkọ lóyè tèmi jẹ́, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Lájí Abbas lórúkọ tèmi. Ó yàtọ̀ sí pé a kàn wá ń pariwo wótò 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 láìsí nǹkan kan, ká wá máa kàbí ẹyẹ ìbákà. Ọ̀rọ̀ tá a sọ tí ọmọ gbé wá, táwọn tó jẹ́ àgbà, àwọn olórí wa ńlẹ̀ Yorùbá tí wọ́n lórí dìmú pétò ọ̀rọ̀ ni wọ́n tún sọ yìí, ẹja tún múnú ọ̀rọ̀ ọmọdé, torí pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá òtù fẹ̀. Ẹjá wo ní ìgbà àwọn olóṣèlú bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, torí pé ńgbà mo gbé fọ́múlà jáde, mo ní fọ́múlà tá a lè lò, fọ́múlà ọlọ́gbọ́n ló yé, kìí sáriwo. Formula 1, Formula 6, Formula 137 and Formula 1585 ẹni tí Yorùbá need. I need the Formula 1, I need the Formula 6, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni Formula 137, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni Formula 1585. Nǹkan mẹ́rin, fọ́múlà mẹ́rin tí ọmọ Yorùbá tá a nílò láti mójútó kí Yorùbá Nation kó bá lè bọ́ sọ́wọ́ wa nu. Ẹ̀ka rè láì ọ̀rọ̀ tí ń yá àwọn onílàákàyè, ó ti ń yé yín brọ́dà mi. Ìwà múlẹ̀ ọ̀kankan, ìwà ṣàlàyé rẹ̀. Kì í ṣe pé ká wá jókòó lu ìlú òyìnbó, ká máa lu àwọn èèyàn jìbìtì, ká máa pariwo. Mò ń wo London lọ́wọ́ nísìnyí, àwọn kan tó kóra wọn jọ, wọ́n ń ṣe rally ní London lónìí, ọjọ́ ìtúnu ààwẹ̀ tí gbogbo mùsùlùmí ń yọ ayọ̀. Èyí tá a wá kóra jọ bẹ́yìn ẹ bá ṣe mùsùlùmí, ó yẹ ká ẹ bu ọ̀wọ̀ fún ọjọ́ ìtúnu ààwẹ̀ àwa mùsùlùmí. Ṣé lórí Yorùbá Nation náà ni káwa mùsùlùmí náà wá kóra wa jọ pé tó ọjọ́ Easter o, àwa náà fẹ́ ṣe rally Yorùbá Nation, àbọ̀jọ́ Christmas, ẹjẹ́ àjọ bu ọ̀wọ̀. Ní ìlú tí mọ́sálásí ti pọ̀ jù nílẹ̀ Yorùbá, ilẹ̀ Ìbàdàn ni. Gbogbo agboolé kan nílẹ̀ Ìbàdàn tẹ́ẹ̀dẹ̀, mùsùlùmí lẹ́ẹ̀mọ́ bá, kò ságboolé ọ̀hún mùsùlùmí lẹ́ẹ̀mọ́ bá tí ó pọ̀ jù. Ìdí náà rí pé tá bá ń jẹ Olúbàdàn, ẹ lọ kàyé Christian tó ti jẹ Olúbàdàn, kẹ́ ẹ lọ kàyé mùsùlùmí. A gbọ́dọ̀ jọ bu ọ̀wọ̀ fúnra wa. Kò sì sí ń tọ́ka Yorùbá Nation àtàwọn ilẹ̀ Ìgbò papọ̀ kó wọ́ sọdẹ rẹ̀ lọ́tọ̀. Àwọn ni wọ́n kó bá wa. Àwọn Ìgbò wọn kó orí burúkú yìí bá wa. Àwọn ni wọ́n pa ìlànà táwọn British fi ń lẹ̀ rẹ̀. Ẹ má parọ́ fáwọn èèyàn, British kọ́ ló dá wàhálà lẹ̀, àwọn Ìgbò ni. Regional àwọn British gbélẹ̀ táwọ́lọ́wọ́ fi ṣe gbogbo òlú, gbogbo ilé ìjọba táwọn Fúlàní wà ń bẹ̀ ní London kankan, Awólọ́wọ̀ lọ́kọ́ ètò àwọn alálàájì. Awólọ́wọ̀ èsè mùsùlùmí, òun ló gbé ètò àwọn alálàájì ilẹ̀ tó mú dẹ́kun báwọn alálàájì. Awólọ́wọ̀ ni níbi tí bàbá yìí ní làákàyèdè. Àwọn Yíbò ìrósù ló dé lọ́pa region rẹ̀ ló lọ́ lọ create state torí pé wọn ò ní nǹkan kan ńlọ́dá wàhálà lẹ́dọ̀ọ́ ni. Síìkì ń bẹ, wọn ò pa Síìkì, gbogbo aṣíwájú ni wọ́n pa ńlẹ̀ Haúsá, ni wọ́n pa ńlẹ̀ Yorùbá. Àwọn náà wọ́n jọ wá kóra wọn jọ, àwọn àti Biafra wọn làwọn wà ní London. Ẹ ṣiṣẹ́ fún Yorùbá, ẹ ń ṣiṣẹ́ fúnra yín ni.
Yorùbá èébọ̀tà bàbá rẹ̀ ṣe. Yíbò ò sì lè fẹ́ dáadáa fún wa. Yorùbá kan ò lè ralẹ̀ nílẹ̀ Yíbò kọ́kọ́ lé sí. Wọ́n lé alálẹ̀ tàwọn kèé talẹ̀ fàlejò, àmọ́ alálẹ̀ tiwọn ó lè gbà kí àlejò ó talẹ̀ fún wọn nílẹ̀ Yorùbá kí wọ́n kọ́lé. Wọ́n ń sọnarébù lẹ́kọ̀ọ́ àfara ni wọ́n. Ẹ wá já bẹ́ẹ̀ látòrí Formula 1, Formula 16, Formula 137 and Formula 1585. Màá fẹ́ ká máa tẹ̀lé mi. Ẹ jẹ́ ká lọ sórí Formula 1. Formula 1 ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ pé ọ̀kan ni wá, ṣùgbọ́n lónìí ìpínlẹ̀ mẹ́fà ni là ń pè ilẹ̀ Yorùbá: ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Ó jẹ́ ìpínlẹ̀ mẹ́fà. Tá a bá wá kó ń bẹ̀, ìpínlẹ̀ Kwara, ìjọba àbílẹ̀ local government 16 ní bẹ́ńbẹ́, 12 ní Yorùbá ní níbẹ̀. Ìpínlẹ̀ Kwara ara wa ni, ó di ìpínlẹ̀ méje. Ìpínlẹ̀ Kogi nínú wọn ara wa ni, ó di ìpínlẹ̀ mẹ́jọ. Ẹdó ara wa ni, ó di ìpínlẹ̀ mẹ́sàn-án. Delta ara wa ni, ó di ìpínlẹ̀ 10 tí ó jẹ́lẹ̀ Yorùbá. Àmọ́ ká wá dúró lórí mẹ́fà mẹ́fà yìí mo fẹ́ ṣàlàyé lé lórí kọ́ba lè yé wa. Formula 1 mi ni wípé gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀kan ni wá. Iná là ń pè ní ayé Western Region. Nǹkan yẹn ká kọ́kọ́ máa béèrè fún nu. Tá a bá kọ́kọ́ béèrè fún pé ká padà sí bá a ṣe wà, ìní gbogbo àgbáyé lè bá wa dá sí i. Ẹ jẹ́ á padà sí bá a ṣe wà, ìní gbogbo àgbáyé lè bá wa dá sí i. Ṣùgbọ́n tá à ń tanra wa, Yorùbá Nation àti ọwọ́ ọmọdé wa ètè èkú dà, à ń béèrè ikú tó pa bàbá wa. Ẹ mẹ́jà á parọ́ fúnra wa mọ́, ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Formula 1, àwa táwa fẹ́ ṣiṣẹ́ fún ìgbà Yorùbá Nation, á ti ní lọ́kàn pé gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí á dìímú, ìpínlẹ̀ mẹ́rin yòókù á ṣiṣẹ́ lórí rẹ̀. Á ṣiṣẹ́ lórí Kwara, á ṣiṣẹ́ lórí Kogi, á ṣiṣẹ́ lórí ìpínlẹ̀ Edo àti Delta. Ẹ rí tẹ́ ẹ bá wo ẹnìkan, ìmáàmù àdúrà mi gbà tí wọ́n máa ń pera wọn ní ìmáàmù Yorùbá nílọrin. Ẹ lọ wo grassroots tẹ́ni ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ tipẹ́tipẹ́. Mo ti mọ̀ pé ń ṣiṣẹ́ láti grassroots nísìn. Ní ọdún 2017 lèmi ti mọ̀ pé grassroots ló ti ń ṣiṣẹ́ rẹ̀. As back at 2017, ọdún 5 sẹ́yìn, tẹ́nìkankan yóò tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pa Yorùbá Nation, ló ti ń bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jókòó. Ọ̀rọ̀ bòmí ìlèyùn ìdí yẹn bá ṣe tó bá dáa, èmi ọ̀sọ́ ń lọ káàkiri ìletò sí ìletò, ìgbèríko lọ́dọ̀ àwọn ọba. Àwọn ọba tẹ́yìn ń bú, òun ń lọ ọ́ ń lọ bá wọn, ń sì sọ fún nǹkan tá a fẹ́ ní ìpínlẹ̀ Kwara, ní ìpínlẹ̀ Kogi, irú iṣẹ́ tá a fẹ́ ká ṣe nu. Ẹ wá já wò ó, nígbà wá ti rí pé kan ní wá Formula 2 ní ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà. Ṣẹ́wárí ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, ọwọ́ á ní tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó sínú, ó ní tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó sínú. Ẹ wá jẹ́ wá lọ gbé láti bí, ẹ jẹ́ lọ gbé láti bí. Fún àpèjúwe, ìpínlẹ̀ Ọ̀yọ́, a ní 33 local government, ìjọba àbílẹ̀ 33, 33 local government. Ẹ bá ń pè wọ́n kí wọ́n wá kẹ́kọ̀ọ́. Ilé ìmọ̀ ní ìtàn Yorùbá, ibi tá a ti ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ni, kìí ṣe ká máa pariwo, ká kàn máa wíwótò wótò lásán, ká máa lu àwọn èèyàn jìbìtì, kẹ́ wá máa bára yín jà nítorí owó. Òkè kọ̀ọ̀rọ̀ owó orí wa kọ́kọ́ pé a mọ ibi tá à ń lọ kó tó dowó. Ẹ ń gbowó lórí kílẹ̀ ń gbowó sí, àti ìmọ̀ ibi tá à ń lọ, àìmọ̀ ibi tá a dé, ẹ ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ilẹ̀ ń jà sí o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní 33 local government. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní 33 local government. Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun ló tẹ̀lé, ó ní 30 local government, ìjọba ìbílẹ̀ 30. Ìpínlẹ̀ Èkó òun tẹ̀lé, ó ní 20 local government, ìjọba ìbílẹ̀ 20. Ìpínlẹ̀ Ògùn ó tẹ̀lé, òun náà ní ìjọba ìbílẹ̀ 20, ìyún 20 local government.
Ìpínlẹ̀ Ondo òun tẹ̀lé, ó ní ìjọba ìbílẹ̀ 18, 30, 20, 18 local government. Ìjọba ìbílẹ̀ 18, 18 local government ní ìjọba ìpínlẹ̀ Ondo ní Ondo State. Ìpínlẹ̀ Èkìtì, ó ní ìjọba ìbílẹ̀ 16, 16 local government ní Èkìtì State ní ilẹ̀ Èkìtì ní. Ìta ni ẹ̀ wá kẹ́kọ̀ọ́ lé lórí nù local government láti wá fẹ́ ṣiṣẹ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ìlú tèmi, a ní 33 local government, ìjọba ìbílẹ̀ 33. Ṣẹ̀wárí ìjọba ìbílẹ̀ 33 tá a wá ní, ẹ bá ń bè lọ́rẹ́ lọ́wọ́ àwọn oníwótò wótò Yorùbá Nation náà pé wọ́ọ̀dù mélòó, wọ́ọ̀dù mélòó, yàrá mélòó la ní, yàrá mélòó ìlà ní ní ìjọba ìbílẹ̀ 33, 33 local government, wọ́ọ̀dù mélòó la ní? Ìyìn títí ìyìn tó sọ̀rọ̀ pa polling booth o, ibi tá a ti ń dìbò kọ́ o, àní wọ́ọ̀dù mélòó la ní? Ránran wọn mọ̀ wí, kàtàkàtà wọn mọ̀ sọ. Ọ̀yọ́ State, gbogbo wọ́ọ̀dù tá a ní, a ní 351 wards. Wọ́ọ̀dù tá a ní, yàrá tá a ní, ó jẹ́ 351. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní local government ẹ ti pọ̀ jù, iná ẹ̀sìn ní wọ́ọ̀dù ti pọ̀ jù. Ẹ wá wo 351 ìlà wa fẹ́ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìyí tó yẹ ká sẹ́nu. Gbogbo aláriwo Yorùbá Nation, borí yín ọ̀bá pé ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ yé tàwọn èèyàn mọ́, ẹ sì yé fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹ mọ iye ẹ̀mí tó ti ṣòfò nípa rádaràda, àìlétò, àìnílànà kíní ìyá ọ̀fàjà. 351 local government tá a ní ní Ọ̀yọ́ State, ilá wa máa lọ gbogbo wọ́ọ̀dù kọ̀ọ̀kan, gbogbo wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Mo sì tún bọ̀ wá fọ́ sí wẹ́wẹ́ kọ́ba tó lè yé yín. Tọ́lá lòmí ọ̀mọ tẹ́ ń pè ní wọ́ọ̀dù, ìlú òyìnbó ló jókòó sí títí ń pariwo Yorùbá Nation for now. Ìpínlẹ̀ Ọ̀ṣun tó tẹ̀lé ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní local government 30, 30 local government, àwọn ní wọ́ọ̀dù tí wọ́n ní, wọ́n ní wọ́ọ̀dù tó jẹ́ 332. Àwọn 332 òun kọ́ ló tẹ̀lé ìpínlẹ̀ Ọ̀yọ́, mo sì ń bọ̀ ńbẹ̀, àmọ́ local government ló fi tẹ̀lé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun ní 332 ward tó ṣe pé àwọn olóṣèlú ń lò. Ìpínlẹ̀ Èkó tó ní ìjọba ìbílẹ̀ 20, 20 local government, ó ní wọ́ọ̀dù tó jẹ́ 246. Ẹ̀ mọ́ kọ́lẹ̀, ó ní wọ́ọ̀dù tó jẹ́ 246. Ìpínlẹ̀ Ògùn tóun náà ní ìjọba ìbílẹ̀ 20, ó ní wọ́ọ̀dù tó jẹ́ 336. Òun ló tẹ̀lé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní wọ́ọ̀dù tó jẹ́ 336 wọ́ọ̀dù ló ní. Ẹ wàá láwọn olóṣèlú wọ́n ti kó gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ayé ọ̀tẹ̀lẹ̀ yín, tó lóṣèlú bá pe hélì sí gbogbo òlú ní ọ̀bọ̀ ọ̀ta. Àwọn ti ṣiṣẹ́ lórí gbogbo wọ́ọ̀dù tẹ́yìn ò ṣe. Ẹ kàn ń pariwo lórí social media, lórí Facebook, lórí YouTube lásán torí owó tẹ́ ẹ fẹ́ rí ni. Ìpínlẹ̀ Ondo tó ní 18 local government, ìjọba ìbílẹ̀ 18, wọ́n ní 203, 203, 203 ní wọ́ọ̀dù tí wọ́n ní. Ìpínlẹ̀ Èkìtì ìlú ní local government tó kéré jù, iná ló sì ní wọ́ọ̀dù tó kéré jù. Ìpínlẹ̀ Èkìtì ní 16 local government, ìjọba ìbílẹ̀ 16, wọ́n wá ní wọ́ọ̀dù tó jẹ́ 117, 117. Tá bá wá ro gbogbo àwọn local government pọ̀, Ọ̀yọ́ 351, Ọ̀ṣun 332, Lagos 246, Ògùn 336, Ondo 203, Èkìtì 117 ward. Gbogbo wọ́ọ̀dù tá a wá ní pátápátá nílẹ̀ Yorùbá ní state mẹ́fẹ̀ẹ̀fà wá jẹ́ 1,585. Gbogbo wọ́ọ̀dù tá a ní pátápátá jẹ́ 1,585. Gbogbo látọdún 2 sẹ́yìn, 3 sẹ́yìn tá a ti ń pariwo Yorùbá Nation, ẹni kí wọ́n wá jáde, kí wọ́n sọ nínú 1,585, kí wọ́n wá sọ báwọn bá ní wọ́ọ̀dù ẹyọ kan péré, wọ́ọ̀dù ẹyọ kan péré àti ìní, a sì la fẹ́ gba Yorùbá Nation. Àwọn NEPA àwọn ti múná lọ, mọ̀ ń bẹ̀ fún mi ìṣẹ́jú kan.
Ẹ ní bínú ni àwọn NEPA wọn paná. Yorùbá sọ pé bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà á gbọ́ngbọ́n sísè lóòyẹ̀. Ẹ bá a ṣe máa dọ́gbọ́n sínú àti ní kí lorúkọ ẹ̀, power bank tó gbé tẹ́ bá ti múná lọ ńlá láti rọra lò jẹ́ẹ́jẹ́. Gbogbo tí bá ń da, gbogbo bá a ṣe ń ṣèwọ̀sẹ̀ wàhálà lórí ìtàn ayé ò ní dìde sí àwọn onírọ́ náà lẹ́ máa ń fẹ́. Ìwá ní gbogbo wọ́ọ̀dù tí a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí nílẹ̀ Yorùbá, ó jẹ́ 1,585 ní gbogbo wọ́ọ̀dù tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí ní gbogbo state kọ̀ọ̀kan, bá a ṣe sọ fún wa lápapọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Èyí táwọn olóṣèlú ń lò ní láti lè ṣe kíni, láti lè rí ìbò, láti lè kó àwọn aráàlú. Gbogbo wọ́ọ̀dù, ọ̀pọ̀lọpọ̀ wà ní ìgbèríko, ọ̀pọ̀lọpọ̀ wà lọ́nà jíjìn. Ọ̀dà ẹjẹ́ ń fọ́ sí wẹ́wẹ́. Ọmọ Ìbàdàn lèmi, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí. Ẹ wá jẹ́ mọ́ ẹjọ́ yé wa. Mo láà ní 33 local government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ wá gbé láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi. Yìí sì máa dákọ̀ wọ́ọ̀dù wa, yìí sì máa dákọ̀ bíi tí local government, yìí máa dákọ̀ local government wa, yìí máa sọ iye wọ́ọ̀dù tí ń bẹ ń bẹ̀, yìí sì máa sọ ibi tí olú local government wà. Fàpèjúwe ní ìsìn báyìí, gbogbo aláti mọ̀ yìí pé Lagos State, Ìkẹjà ní olúùlú Lagos, ìpínlẹ̀ Èkó ní capital. Ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa láti mọ̀ yìí pé Ìbàdàn ní capital ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ògùn, gbogbo wa láti mọ̀ yìí pé Abẹ́òkúta ni. Ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo wa láti mọ̀ pé Òṣogbo ní capital. Ìpínlẹ̀ Èkìtì, gbogbo wa láti mọ̀ pé Adó ní capital ìpínlẹ̀ Èkìtì. Ìpínlẹ̀ Oǹdó, gbogbo wa láti mọ̀ pé Àkúrẹ́ ní capital Oǹdó. Àwọn local government náà ní headquarter. A lè pe tí wọ́n yẹn ní capital, wọ́n ní secretariat, headquarter ibi tó wà àti iye wọ́ọ̀dù kọ̀ọ̀kan tí ń bẹ lábẹ́ local government kọ̀ọ̀kan. Títí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí mo sọ fún apọ́ jẹ́ 351 local government. Ẹ wá wò bí wọ́n ṣe pín in. Local government àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ iná ní Àfíjíò Jóbèlè ní secretariat wọn wà. Wọ́ọ̀dù tí wọ́n ní 10 ni wọ́n ní. Ẹlẹ́ẹ̀kejì l'Akínyẹlé, Mọ́níyà ìní secretariat wọn wà. Wọ́ọ̀dù 12 ni wọ́n ní bẹ̀. Ẹ wo 351 tá a la ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wo bí wọ́n ṣe pín sí local government kọ̀ọ̀kan. Ilé àti mọ̀ pé ẹnikẹ́ni tá a bá yàn tí ó jẹ́ aṣojú wa ní Àfíjíò, wọ́ọ̀dù 10 ńlọfẹ́ ṣiṣẹ́ lé lórí. Kí ọ̀rọ̀ Yorùbá Nation kó tó lè yé àwọn èèyàn ní Àfíjíò, wọ́ọ̀dù 10 tí ń bẹ ní Àfíjíò ní Jóbèlè ní ó ṣiṣẹ́ lé lórí. Ní Akínyẹlé, wọ́ọ̀dù 12 ní ó ṣiṣẹ́ lé lórí. Mọ́níyà sí ní secretariat wọn. Ní Àtìbà, Ọ̀fà mẹ́ta ìní secretariat wọn wà. Wọ́ọ̀dù 10 ìní bẹ́ńbẹ́. Àtisbo tèdè ni. Tá a bá dákọ̀ Àtisbo, torí kò ní yá àwọn aláriwo Yorùbá Nation, òòṣà kọ́ ní jẹ́ Àtisbo. Wọ́n yọ nínú orúkọ àwọn agbègbè, wọ́n fi mú papọ̀. Tèdè wà ní ibùjókòó wọn, wọ́ọ̀dù 10 ní bẹ́ńbẹ́. Ẹgbẹ́dá, wọ́ọ̀dù 11, Ẹgbẹ́dá náà ní secretariat wọn wà. Ìbàdàn North, Agodi Gate, Agodi Gate lẹ́gbẹ̀ẹ́ ilé ìjọba ìní secretariat wọn wà, tó kọjú sí ọgbà NTA Ìbàdàn, ó sì kẹ̀gbẹ́ sọ́nà prison. Wọ́ọ̀dù 12 ni wọ́n ní, wọ́ọ̀dù 12 ni wọ́n ní. Lẹ́yìn yẹn, iná wa ní Ìbàdàn North East, ibi local government tèmi níbi tí wọ́n forí tèmi sọlẹ̀ sínú Ìwóró Òdù. Ìwóró Òdù ìní local secretariat wa wà. Wọ́ọ̀dù 12 làwa náà ní. Ward 12 ilé mi belong sí, láti Kòtò Apẹ̀rún tó fi dé Àlí Ìwó, Òkè Adúgbò ńlá, tó fi wá lọ dé Onípẹ́pẹ́yẹ níkọjá Loyola College, tí Loyola College kan náà, iléèwé tó gbajúmọ̀, tó fi wá dábẹ́ bíríìjì Onípẹ́pẹ́yẹ ní Green Spring. Wọ́ọ̀dù wa yẹn tóbi gan, ó tó local government míì gan lé Haúsá ní wọ́ọ̀dù kan. Inú wọ́ọ̀dù 12 la ní ní Ìbàdàn North East. Lẹ́yìn náà, ẹlẹ́ẹ̀kẹjọ ó ní Ìbàdàn North West, Onírèké. Onírèké ní secretariat wọn wà. Wọ́ọ̀dù 11 ni wọ́n ní bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsàn ní Ìbàdàn South East, Mọ̀pó tó gbajúmọ̀ ìní secretariat wọn wà. Wọ́ọ̀dù 12 làwọn náà ní ní local government wọn. Local government Local government kẹwàá iná ní Ìbàdàn South West, Ring Road ní secretariat wọ́n wà, wọ́ọ̀dù 12 ni wọ́n ní. Ní Ọ̀yọ́ State, lẹ́yìn ìgbà ìkọkànlá ní Ìbàràpá Central, Igbó Ọrà ní secretariat wọ́n wà, wọ́ọ̀dù 10 ni wọ́n ní nínú local government Ìbàràpá Central yẹn. Ẹlẹ́ẹ̀kejìlá ní Ìbàràpá East. Ìbàràpá East, Èrúwà ìní secretariat local government wà, wọ́ọ̀dù 10 ni wọ́n ní. Ẹlẹ́ẹ̀kẹtàlá ní Ìbàràpá North, Ayétẹ̀ ìní secretariat wọ́n wà ní local government, wọ́ọ̀dù 10 ìlàwọ́n náà ní. Tábà lè mọ̀ pé tá a bá rán lọ bẹ́ẹ̀ tí ó ṣiṣẹ́ fún lọ síwájú ilẹ̀ Yorùbá àbí lànà tá a bá gbé kalẹ̀, wọ́ọ̀dù mẹ́wàá ẹ̀wá ni lọ́gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Ẹlẹ́ẹ̀kẹrìnlá ìní Ìdó. Ìdó, Ìdó lọ́dọ̀ tèmi, Ìdó yìí tóbi, òun ló nílẹ̀ jù nílẹ̀ Ìbàdàn, àmọ́ tó Ìdó náà sì ni, Ìdó náà ni secretariat wá wà, kò tiẹ̀ mú gbangba ni, wọ́ọ̀dù 6 péré náà ni tó ní. Ẹ rí i pé iṣẹ́ fàájì lèyìn, wọ́ọ̀dù 6 péré ló ní. Ìdó sì tóbi, lọ́lọ́ pààlà pẹ̀lú ilẹ̀ Ògùn State, ó sì lọ pààlà pẹ̀lú Ìbàràpá tá à ń sọ lọ́nà Èrúwà, ọlọ ọlọdẹ gbogbo Àkùfò dólógún ẹrú, Ìdó náà nu. Lẹ́yìn ìgbà náà ni àwọn erépo ilẹ̀, àwọn Kìsì ìní ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún, secretariat ní wọ́ọ̀dù 10. Ìsẹ́yìn, Ìsẹ́yìn náà ni secretariat wà ní local government 16, wọ́ọ̀dù 11 ni wọ́n ní. Ìtẹ̀síwájú local government, àwọn ọ̀tún ní secretariat wọ́n wà, àwọn náà ní 10, wọ́ọ̀dù 10 wọ́n ní. Ìwájọwà, Ìwájọwà local government, Ìwéré Ilé ìní, Ìwéré Ilé Ẹ̀kẹ́ ìní secretariat wọ́n wà, wọ́ọ̀dù 10 làwọn ní. Ẹlẹ́ẹ̀kọkàndín 19, ẹlẹ́ẹ̀kọkàndínlógún ìní Kájọlà, Òkèhò, Òkèhò ìní secretariat wọ́n wà, wọ́n ní local, wọ́n ní wọ́ọ̀dù 11. Lágelú, ilẹ̀ Ìbàdàn ló tún wà títí padà sílẹ̀ Ìbàdàn bẹ́ẹ̀. Lágelú, torí local government 11 ní Ìbàdàn ní, Lágelú Ìbàdàn ló ní, bí Ìdó náà àti Ẹgbẹ́dá ṣe jẹ́ ara ilẹ̀ Ìbàdàn tí mo ti sọ ṣáájú. Lágelú, Ìyànà Ọ̀fà, tá a bá ń lọ sí ọ̀nà Ìwó ìní, òun ló ní wọ́ọ̀dù tó pọ̀ jù, 16, 14, 14, 14, Ìyànà Ọ̀fà ìní local government yìí wà. Ògo Olúwa kì í nira la máa ń pè lógo Olúwa, wọ́ọ̀dù tó ní 10 ni nínú local government yìí. 22, Ògbómọ̀ṣọ́ North, Arówómọlé, wọ́ọ̀dù 10 ní bẹ́ńbẹ́. Ògbómọ̀ṣọ́ South, Àjáàwà, tá a bá ti kọjá Ọ̀yọ́, wọ́ọ̀dù 10 ló ní. Ọlọ́run Ṣògo, Ìgbẹ́tì ló wà, wọ́ọ̀dù 10 lòun náà ní. 25, Olúyọ̀lé, ilẹ̀ Ìbàdàn ló náà wà, Ìdí Ayùn rẹ̀, local government Olúyọ̀lé, Ìdí Ayùn rẹ̀ ní secretariat wọ́n wà, wọ́ọ̀dù 10 ló ní. Oore ló pé, 26, Àkànrán, Oore ló pé Àkànrán, wọ́ọ̀dù 10 ìlò náà ní. Ọ̀nà Àrà, Ọ̀nà Àrà, ẹ má bínú, Oore ló pé ìní Ìgbòho, Ọ̀nà Àrà ní Àkànrán, ẹ má bínú, ní ilẹ̀ nílẹ̀ Ìbàdàn, ẹ wọ́ọ̀dù 10 ìní òun ní, ìkejì ní 11. Oríire ìní Ìkòyí Ilé, òun ní 10. Ọ̀yọ́ East, òun ní 10 torí àsìkò. Ọ̀yọ́ West, Òjòǹgbòdù lọ́wà, òun náà ní 10. Saki East, Àgọ́ Àmọ́dù ìní Saki East Local Government, wọ́ọ̀dù 11 ní bẹ́ńbẹ́, Àgọ́ Àmọ́dù ní secretariat wọn. Saki West ní ìlú ìgboro Saki lọ́wà, wọ́ọ̀dù 11 ló ní. Sùúrù Lérè, Ìrẹsàádú, Ìrẹsàádú lọ́wà, wọ́ọ̀dù 10 ló ní. Gbogbo àpapọ̀ rẹ̀ bá a ṣe wá kan gbogbo 33 local government, ó wá jẹ́ pé 351 local government and ward, 351 ní gbogbo wọ́ọ̀dù tá a ní lọ́yọ̀ọ́ State. Ẹ̀yin Yorùbá Nation tẹ́ ń pariwo, ń tẹ́ kọ́kọ́ mọ̀ ní ntẹ́ ẹ̀kọ́ tá a ṣiṣẹ́ lé lórí ní bá a bá fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ lè jókòó kẹ́ẹ̀kan máa pariwo lórí social media, kẹ́ máa ta àwọn èèyàn jẹ. Á ṣiṣẹ́ láti grassroot. Tá a bá ṣiṣẹ́ láti grassroot, ẹ rí ngbà campaign bá dé, tẹ́ ẹ bá mọṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú. Irọ́ lẹ́sìn ń pọ olóṣèlú ń gbogbo yín, ẹ̀ ń jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú. Ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn, wọ́n á ṣàlàyé fún yín. Nígbà wọn fẹ́ dìbò, adé bàbá wa Adédìbú, bó ṣe kàǹkà tó, inú school ni wọ́n ń sùn, tí wọ́n lọ káàkiri ìgbèríko, wọ́n ń fi ilé wọn lẹ̀, wọ́n ń fi ọ̀nà wọn lẹ̀. Ẹ ní jókòó lábẹ́ AC kẹwàá máa tàn wá.
Tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á ṣiṣẹ́ látẹsẹ̀ kùkú. Irú ẹ̀ náà sì ń bẹ lẹ́kìtì bí ẹ ṣe pinnu. Ẹ̀yin tèkìtì, Èkìtì North, àwọn Mọ̀bà, wọ́ọ̀dù 11 ní bẹ́ńbẹ́, Ìdó-Ọ̀sìn 11 ní bẹ́ńbẹ́, Ọ̀yẹ́ 12 ní bẹ́ńbẹ́, Ìkólé 12 ní bẹ́ńbẹ́, Èkìtì Central l'Adó Èkìtì 13 ní bẹ́ńbẹ́, Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn 11 ní bẹ́ńbẹ́, Èkìtì West 11 ní wọ́ọ̀dù tí ń bẹ́ńbẹ́, Ìjẹ̀rò 12, Ẹ̀fọ̀n 10, Èkìtì South West 11. Bá a ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ nù. 177 ní wọ́ọ̀dù tí ń bẹ ní 177 ní wọ́ọ̀dù tí ń bẹ nínú local government tó jẹ́ 16 tí ń bẹ ní Èkìtì. Gbogbo wọ́ọ̀dù tá a ní nílẹ̀ Yorùbá pátápátá, ó jẹ́ 1,585 ni. Àti ìṣiṣẹ́ lórí rẹ̀, àwa ń pariwo àti fẹ́ẹ̀ délẹ̀ lérí. Ilẹ̀ lérí kọ́, ilẹ̀ àmúṣẹ́ni. Ẹ má ta àwọn èèyàn, ẹ má lu àwọn èèyàn ní jìbìtì. Ẹ jẹ́ á ṣiṣẹ́ nítorí ọ̀la, ẹ jẹ́ á ṣiṣẹ́. Mo sì rú ẹ̀yin bàbá wa tẹ́ ẹ bẹ̀rẹ̀ kíní, tẹ́ ẹ dọ́rọ̀ ìjàgbara ilẹ̀ Yorùbá ká kúrò lókè ẹrú. Àsìkò tó, ẹ jáde, ẹ jẹ́ wọ́n mọ̀ yín. Àwọn onírọ́ ti gbàta. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ kọ́ yìí, àwa mọ̀gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ ń rin signboard káàkiri, "This Yorùbá land", ilẹ̀ Yorùbá níbí. Gbogbo ẹ tí bá máa ń rìnrìn àjò láti Èkó lọ dé, kí lorúkọ ẹ̀, Jẹ́bà, ẹ mọ̀ tí mò ń sọ, tó ṣe pé gbogbo federal road wọ́n gbé sí lọ, "This Yorùbá land", ilẹ̀ Yorùbá níbí. Àwọn ọmọ Àfọ̀njá nílọrin, nídìí àpẹ́, ní ìdí àpẹ́ níkọjú sílé emir nílọrin, àwọn náà gbé bẹ́ẹ̀. Ìlọrin Àfọ̀njá, wọ́n gbé bẹ́ẹ̀ tí wọ́n fi ń jẹ́ kálukú mọ̀ pé ilẹ̀ Yorùbá níbí. Iṣẹ́ tí ń lọ lábẹ́nú. Àwọn ọ̀tá Yorùbá wá ráríwọ̀, àwọn wá ń pariwo, wọ́n wá fi ń make owó, wọ́n ń pariwo, wọ́n fi ń make owó. Ìdánilẹ́kọ̀ọ́ ní kọ́kọ́ ń wáyé nígbà tá a lè jọba ológun lọ ní Nàìjíríà. Bàbá ṣàṣe burú tó, àwọn ọmọ iléèwé ẹ fi tàwọn student union ṣe, ẹ sì lẹ́ ń jà fúnlẹ̀ Yorùbá, àpò ara yín lẹ́ ń jà sí. Ìjọba ẹ ti ń ṣe gbogbo yunifásitì tó ń bẹ nílẹ̀ Yorùbá, ǹjẹ́ kárí àwọn student wọn along bí? Ǹjẹ́ ẹ bá wọn ṣèpàdé? Labour Union nílẹ̀ Yorùbá, ṣe ẹ bá wọn ṣèpàdé? Ẹ wá láwọn olóṣèlú ń rà wọ́n. Owó tẹ̀yìn ń gbà, kí ló dé tẹ̀yìn ò fi lè rà wọ́n? Ẹ̀ ń ta àwọn èèyàn, ẹ má ta àwọn èèyàn. Ẹ jẹ́ á ṣiṣẹ́, ká fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ sì wo ohun tá a sọ yìí, ẹ rí gbọ̀ báyá ní ìsìn, èébú wọn mọ̀ bú, wọ́n tún bẹ̀rẹ̀ sóòrọ́ tẹ̀ ń ṣe. Mo sì ti sọ fún yín pé káwọ́ọ̀dì òkè ó tó pàyà àkókò, ọmọ tó bí ti tó di sọ. Tó bá ṣe pé lóòótọ́ lẹ́ ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ẹ mú lòun ọpọlọ tá a bá yá yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pè mí, gbogbo eléyìí ní ń bẹ lọ́wọ́ táwa tọ́jú pé àwọn tó ń fẹ́ ṣiṣẹ́ tán bá ṣe tán, àti mọ ibi tá a ti gbà láti ràn wọ́n lọ́wọ́, amọ̀nà tá a gbà tá a fi ràn wọ́n lọ́wọ́ ìní. Ṣùgbọ́n kákà wá máa pariwo Yorùbá Nation now, assign petition ilé, assign petition ọ̀hún. Tẹ́ bá ẹ lọ káàkiri ìgbèríko, gbogbo ọjà tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ bá ń bi wọ́n pé ṣé wọ́n mọ iye ọjà tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Ọjà tá à ń ná ọlọ́jọ́ 5, ọjà ojoojúmọ́ ń bẹ, ọlọ́jọ́ márùn márùn ń bẹ, ọjà ọjọ́ mẹ́sàn-án mẹ́sàn-án ń bẹ, ọjà ọjọ́ 17 ń bẹ. Òjé Ìbàdàn, Òjé Olófì, 17 days ni wọ́n ń ná. Ọjà Àdó, Mọ́níyà, gbogbo òlú kọ̀ọ̀kan, gbogbo ìgbèríko, Ìjàyè ni wọ́n lọ́jà àwọn ọlọ́jọ́ 5 ń bẹ, ọlọ́jọ́ 9 ń bẹ. Bódìjà nìbàdàn, ọjà àbá ojoojúmọ́ wọn ń ná. Ìjà àwọn ìyá wa yìí, ṣé wọ́n mọ nǹkan? Ẹ lọ sáàrin ọjà, ìwọ náà mú gbé kámẹ́rà lọ sáàrin ọjà, máa wá lọ sọ́nà gbèríko, máa bi àwọn ìyá lọ́jà pé ẹ gbọ́, kí lẹ ní sọ̀rọ̀ Yorùbá Nation? Ẹlòmíràn máa bi yín pé gómìnà wo ní ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ bá ní pé ẹ gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation wa, ìkílẹ̀ rí sí? Ẹlòmíì ọmọ sọ fún yín pé olóṣèlú wo tún sóò ládìbò fún? Àwọn ìyá wo ò tí ì mọ tá à ń sọ, àwọn bàbá wa ní gbèríko ìmọ̀ tá à ń sọ. Lọ́dọ̀ tiwa nídòó, ọkọ̀ tírélà ńlá tí máa ń load ẹ̀gẹ́ lọ sílẹ̀ ní lọ ìpínlẹ̀ Èkìtì, lọ ìpínlẹ̀ Oǹdó, 19 ó kéré jù ní máa kọjá. Ẹ wá wo àwọn ìyá tí wọ́n ń wa ẹ̀gẹ́, àwọn bàbá wa tí ń wa ẹ̀gẹ́ tí wọ́n ń bẹ nínú ìgbèríko, bó ṣe wọnú tóun wọ́ọ̀dù àwọn olóṣèlú mọ̀ wọ́n mẹ́ta wọn ọ̀nà tí nǹkan ó fi débẹ̀.
Ẹ̀yin ọ̀mọ́ pàálù, ẹ̀ mọ́ pò òṣèlú, a ní ẹ kọ́gbọ́n kẹ́ ẹ tó jà. Alẹ́jọ́ là ń kọ́ ká tó jà yín ní rárá, agbára lẹ́ẹ̀fìjà, ẹ máa fagbára yín jàǹṣó. Àwa wíta ìwí, ìbò kù oṣù kan ní ìpínlẹ̀, ìbò kù oṣù kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wá ní òsíbò, kò ní síbò nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọ́ tàn wá. Ìbò kù oṣù 2 nípínlẹ̀ Èkìtì, ẹ̀ ń gbéjọba lọ ilé ẹjọ́, kò ní síbò. Owó tẹ̀ ẹ fi ń ṣòfò, tẹ̀ ẹ fi ń gbéjọba Èkìtì lọ fún kò ní síbò, ẹ fi bẹ̀rẹ̀ láti wọ́ọ̀dù ẹsẹ̀ kùkú, ẹ ṣiṣẹ́. Inú mi dùn, ìpínlẹ̀ Èkìtì ibẹ̀ ni ìpínlẹ̀ bàbá wa Bánjí Akíntóyè. Ẹ já bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ ká kọ́kọ́ ra ìpínlẹ̀ Èkìtì náà. Àdìbò fọlọ́sẹ̀lú, àlẹ́ èèyàn tá a fà á lẹ̀ ń pariwo kò ní í síbò. Tá a bá wá dẹ́ bá wá dàbújá àbí wọ́n délé ìgbìmọ̀ asòfin tí wọn ò bá mú tiwa ṣe, àdìbò fún wọn, ààrẹ wọn lọ. Kò sí nǹkan kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Nǹkan yẹ ká ṣe àṣẹ à ń tàwọn èèyàn ni. Ṣùgbọ́n tá a ti ṣiṣẹ́ látẹsẹ̀ kùkú, ẹni tó jáde tó lòun fẹ́ dìbò, tá a ti ṣiṣẹ́ tó gbénu wa ni ọ̀rọ̀ òye, tó bá dọ̀hún yóò mọ̀ pò wọ́n fún pọ̀, tí ẹnu gbogbo wọn bá ṣọ̀kan, ààbọ̀ nù ṣòro. Ṣùgbọ́n à ń pariwo kò ní í síbò, èmi sì fi ń da yín lójú ẹ̀ ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, tí ẹ bá ti fẹ́ dìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jáde, sójà ọ̀pá ségè sí yín lára, ẹ jáde ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ má fi ẹ̀mí àwọn èèyàn wa ṣòfò. Ìbò wà lọ́ṣun, ìbò wà lẹ́kìtì. Ẹ jẹ́ á ṣiṣẹ́, ẹ jẹ́ á ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣiṣẹ́. Ẹ má ta àwọn èèyàn, ẹ má ta àwọn èèyàn. Kò ní síbò, wọ́n ń ṣe campaign káàkiri láti ẹgbẹ́ tí sọ pé kò ní síbò, wọ́n ṣe primary, wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ sì ní kò ní síbò. Tí kò bá tó wá fẹ́ wà ńkọ́, wọ́n ń lẹ pósítà káàkiri, ẹ sì ní ò ní síbò. Sẹ́mi lẹ̀ ń tàn ní àbẹ́ ń tanra yín, àbẹ́ ń tan gbogbo ọmọ Yorùbá, àbẹ́ ń mú wa múgùn? Ẹ̀yin lẹ́gbọ́n, àwa lòmùgọ̀. Àmọ́ ìjọ táwọn òmùgọ̀ bá ti wá mọ̀ páwa náà òmùgọ̀ ni wá, ìjọ náà lẹ̀ gbọ́n mọ́. Àwọn òmùgọ̀ ti wá mọ̀ pé òmùgọ̀ ni wá, ẹ̀ gbọ́n mọ́. Ẹ má tàn wá mọ́, ẹ má tàn wá mọ́. Ẹ jẹ́ á ṣiṣẹ́ látẹsẹ̀ kúkú ni fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ló kù tí mo fẹ́ báráyé sọ, kì í ṣètàn rẹpẹtẹ ká là wá lọ́yẹ̀. Mo máa ń sọ fún yín, àwa fi ìtàn rí àná, a fi ìtàn rónìí, a sì fi ìtàn rọ́la. Gbogbo ohun tá à ń ṣe yìí, oko òparun lẹ̀ ń lọ. Ẹ fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ fáwọn tó dá a lẹ̀. Kò sí ní tó kàn yín, kò sẹ́ni tó pè yín, tá a lọ́yàn yín lágbẹnusọ. Àwọn bàbá tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, owó ara wọn wọ́n fi ń ṣe, wọn èso lòsì. Gbogbo ìgbà tí wọ́n lọ káàkiri, tẹ́ ń ṣe flyer, tẹ́ ń rí signboard kiri, ṣé wọ́n pè yín pé kẹ́ ẹ bá wọn dá sàbẹ́yìn lẹ fowó lẹ̀ ńgbà náà? Ẹ dé tán, ẹ wá da gbogbo ẹ̀rọ, ẹ wá ń kà bòtòbòtò, ẹ wá ń tú àṣírí ara yín nítorí owó. Ẹ wá Yorùbá àìfi orò mọ obìnrin, àìfi awo, àìfi mọ obìnrin. Ta lọ́yàn yín sí i? Ìdá ìfìmọ̀ pé tí wọ́n ṣe ń kálukú kàn ń ṣe ti ẹ̀nu kọ sáwọn àgbààgbà. Bí nǹkan bá fẹ́ dàrú, àwọn àgbààgbà ó kóra wọn jọ, wọ́n ó pera wọn, wọ́n ó sì jókòó. Ìwọ tó bá wo ọ̀rọ̀, ìwọ tó bá wo ètò láti ilẹ̀, tá a bá parí ẹ̀ lọ gbọ́. Mo ti fọ́ sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ọ̀nà àbáyọ, formula 1, formula 6, formula 137 and formula 1585 lọ́nà àbáyọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ nìkan kan tàn yín, kò ní síbò, kò ní síbò, wọ́n ń gbé yín mọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kò ní síbò, látòrí àgbà yín tó fi dórí èwe yín mọ̀mọ̀. Nígbà wọn bá parí ìbò Ọ̀ṣun, á rán yín létí. Nígbà wọn bá parí ìbò Èkìtì, á rán yín létí. Àmọ́ tẹ́ bá ti gbàgbé, Buhari mọ̀ ti sọ yín pé ẹnikẹ́ni tó bá súnmọ́ bí àpótí ìbò, káwọn sọ́jà ó yìnbọn pa wọ́n, ó yìnbọn pọ̀ mọ̀jẹ̀ wọ́n fẹ̀mí rẹ̀ ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú tó ṣe pé lórí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n sì kú gbé. Ní táwọn bàbá wa sọ ni wípé kò í sọ̀rọ̀ rálì ọlọ́gbọ́n tá a gbégbà ó níbi tá a gbégbà tá a fi ṣe ká pera wa ni, kí ìyá lọ́jà, bàbá lọ́jà, níjòyè, aráàlú, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ká pera wa ni, ká má bú gómìnà, ká má bú ọba. Pàápàá jùlọ, ẹ bá níbò ní ti student union ti jẹ́ òkúnnù láàrin àlàyé àwọn student, àwọn wọn ní ìlú, torí pé ọmọdé bí ọfà lórí lọ́wọ́ alágbára, ọmọdé la sì fi ń ṣoògùn ògbójú. Làákàyè yín ò tún wá sí bẹ̀. Gbogbo ariwo òfò tá ń pa kí gbogbo àwọn student union ẹ̀ lè bá wọn ṣèpàdé. Àǹfààní ńlá ni ọ̀bá jẹ́. Wọ́n ti gbé gbogbo fásitì wa tìpa láti yẹjọ́ ẹ̀ lé lo làákàyè. Owó orí burúkú lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn èèyàn lẹ̀ ń pín. Ẹ̀yin lọ̀tá alẹ́ Yorùbá, ẹ̀yin lọ̀tá alẹ́ Yorùbá. Tó mo kí ọmọdé o, mo kí àgbà.
Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ ọwọ́ èmi àti ẹ. Bílẹ̀ yìí bí ọba dáa, bí ọba tòrò, ọwọ́ èmi àti ẹni. Ẹ má bínú, n lè gba ìpè bá a ṣe máa wá ní tá a máa ṣàlàyé, torí wípé onílùú ò ní jẹ́ kí ìlú ó tú. Níjọ́ tèmi ti dáyé, ẹ̀ẹ̀kan péré ni mo travel out rí, mo lọ abroad. Níjọ́ mo ti délé ayé, ẹ̀ẹ̀kan péré mo lọ abroad. Ẹ̀ ní orílẹ̀-èdè wo mo lọ? Nígbà mo travel out, tí mo lọ abroad, tí mo lọ sí orílẹ̀-èdè Benin Republic ní Kútọ́nù ní ọdún 1995 náà. Mo sì ti dé ibẹ̀ kẹ́yìn. 1995 mo ti dé ibẹ̀ kẹ́yìn. Ẹ̀ní kìí ṣe abroad ẹ̀hẹ́n, ọjẹ́ bíi Abẹ́òkúta, àbọ̀jẹ́ bíi Iléṣà, àbọ̀jẹ́ bíi Èkìtì, abroad ní lọ́dọ̀ tèmi. Èmi náà kúrò lórílẹ̀‐èdè kan bọ́ sí orílẹ̀‐èdè míì. Bẹ́ẹ̀ bá ṣèyàn rẹ̀ pé wà ní London, ẹ wà ní Turkey, ẹ wà ní France, ẹ wà l'Amẹ́ríkà, èmi ọ̀ọ́bì èmi náà ti travel out rí, mo ti dé Benin Republic rí. Èmi náà ti kúrò, mo ti cross border rí. Torí náà, ẹ já dìde ká ronú wa. Ìwọ náà yẹ̀ wò, ṣé wọ́n ń tàn wá ni àbí wọ́n ń sòótọ́ fún wa? Ẹ jẹ́ wọ́n máa tàn yín, àmọ́ wọn ò lè tan Ọlọ́run tó. Títí ìgbà tá a tún pàdé, mo sì fi ń dá wa lójú pé ìtàn Ọ̀yọ́ á bẹ̀rẹ̀ rẹ̀ láti fi lè ṣe ẹ̀yẹ fún bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́. Ẹ máa retí ìtàn Ọ̀yọ́ tá a bẹ̀rẹ̀. Ẹ rí i pé ìtàn ti wọnú ara wọn. Àròmọye ilẹ̀ Ìbàdàn à ń bá bọ̀ tẹ́lẹ̀, àìtí ìparí ẹ̀. Ìtàn Balógun Àlíwò ńgbà tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn jẹ, àìtí ìparí ẹ̀. Èmi ìlàtúgbédè láti sọ pé káwa náà ó dìde sí àṣà. Iṣẹ́ là ń ṣe láti wá ìtàn lọ lọ́tún lósì. Tẹ́ ẹ bá fẹ́ pè mí bóyá fún ìbéèrè àbí nípa ìtàn nílẹ̀ Yorùbá, èmi náà kọ́ lọ́wọ́ bá ní ẹ pè mí sórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Ẹ sì lè kàn sí mi lórí WhatsApp tẹ́ bá fẹ́ máa gba àwọn ọ́díò ìtàn lóríṣiríṣi. Mò ń ṣàdúrà fún ìyá mi kan, ìyá mi pàtàkì pàtàkì. Ọlọ́run ní jẹ́ kí àpadà sí ibú kó bá yín. Ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn ìyá tó ṣe pé wọ́n sì máa ń wo sàkún ọ̀rọ̀ ni, tí wọ́n sì ní ojú ìwòye. Mo ìyá mi náà ti mọra rẹ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.